Ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹni ayé kan ṣayé eré. Ó ga o. Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ káalẹ́, ẹ kú ìdìde, ẹ kú ìgbọ́ mi ní gbogbo ìgbà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò yìí, mo fi ìyọ́nú Ọlọ́run Ọba bẹ̀ yín, ẹ bá mi share ètò yìí. Ṣe mọ̀ pé mi ń sábà jáde bá, ẹ bá mi share ètò yìí kó lọ káàkiri. Ẹ jọ̀ọ́, nǹkan tí mo fẹ́ sọ lálẹ́ yìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí Yorùbá ni. Ẹ jọ̀ọ́, àwa Yorùbá, àwa ọmọ Oòduà, ta ló kó bá wa gan? Kí ló dé táyé wa rí báyìí? Kí ló dé tá a rí báyìí? Kí ló dé tí ẹ pé gbogbo nǹkan tí ò jọ mọ́ àìdá lọ́lọ́run dá mọ́ wa? Kí ló dé tí ìgbésí ayé àwọn ọmọ Oòduà, àwọn Yorùbá, kí ló dé tí ìgbésí ayé wa ṣe rí báyìí? Nígbà míì gan, tá bá wo ìyà tó ń jẹ àwọn òkè ọ̀hún, pàápàá àwọn Yorùbá, kò yẹ káàánú wọn máa ṣe, because mo fi pé ìjọba tí Ọlọ́run fún wa, ó ń fi wọ́n ṣe pàṣán lù wá ni. Nítorí pé ní ìlú òyìnbó, northerners mélòó lẹ rí nílùú òyìnbó? Àwọn Ìgbò gan, wọn ò fi taratara pọ̀ tó Yorùbá. Ọlọ́run fi àwọn ìjọba tó fún wa, ó fi wọ́n fi pàṣán ṣe wá ni. Mo gbà á ládùúrà pé tí n bá tún máa tú ilé ayé yìí wá, Ọlọ́run má dá mi sí ìran Yorùbá. Tọ́lọ́run bá fún mi ní oore ọ̀fẹ́ kejì láti wá sáyé, kọ́lọ́run fi kàkà tó máa fi dá mi ní èèyàn Oòduà ní Yorùbá, kọ́lọ́run dá mi ní igi inú igbó, kí àwọn èèyàn kan lọ máa gbatẹ́gùn, kí n máa fi ṣe atẹ́gùn ṣe ọmọ aráyé lóore. Yorùbá burú, Yorùbá ò dáa, Yorùbá wicked. Kí ló dé tó ṣe jẹ́ wípé àwa la máa rí ọmọ làkejì wa tó ń lọ sókè, tó jẹ́ pé láti fà á wálẹ̀ la máa máa wá? Ìlú tó wà yìí, bó bá níwèé, bó bá bá Yorùbá ṣiṣẹ́, tó tí Yorùbá wá súnmọ́ ẹ láti mọ secret ẹ, wọ́n á dẹ̀ súnmọ́ ẹ láti mọ secret ẹ, láti fi bú ẹ, láti lọ kó bá ẹ pé ò níwèé láti pe immigration. Yorùbá ló máa lọ kó bẹ́ẹ̀ níbi iṣẹ́ pé o ní iṣẹ́ kejì, bóyá nítorí ẹ̀ ló ṣe ń late, ò lè concentrate. Yorùbá ló máa tán pínpín ẹ. Wọ́n á tiẹ̀ kọ́kọ́ súnmọ́ ẹ, wọ́n á fi irọ́ gbọ́ òótọ́ lẹ́nu ẹ, wọ́n wá máa wá ijọ́ tí wọ́n máa bẹ́ ẹ jà láti fi bú ẹ. Yorùbá ló máa rí ẹ tó ń lọ sókè, wọ́n á rí ẹni tó ń lọ sókè, tó lu ọpọlọ ẹ̀, tọ́lọ́run dààmú, tó ń lọ sókè. Àwọn ò lè ṣe, ọpọlọ wọn ti kú, ọpọlọ wọn ti jọba. Wọ́n wá máa wá bọ́n ṣe máa fa onítọ̀hún wálẹ̀. Kí ló dé tí Yorùbá kì í fẹ́ kí Yorùbá ọmọ ẹgbẹ́ kò ṣe rere? Kí ló dé tó jẹ́ pé àwa rere, tá a bá ń rí ẹlòmíì tó ń ṣe rere, ó máa ń jẹ́ ìbànújẹ́ fún wa, ó máa ń jẹ́ anathema, ó máa ń jẹ́ poison to our system kí ọmọ ẹgbẹ́ wa máa ṣe rere? Kí ló dé tí Yorùbá rí bẹ́ẹ̀? Ta ló kó bá wa gan? Ta ló fi ṣe wá? Ta ló kó bá wa? Ìgbà tí mò ń ṣe program yìí, orí ìlú ìlà wà tí àwọn Kírísítẹ́nì gba àwẹ̀. Kò sí anybody tó complain pé Kírísítẹ́nì ń gbàwẹ̀ ń ta o, kí má ṣe program o, kí má ṣe kinní kan o. Ok, àwọn èèyàn máa máa bẹ̀bẹ̀ láti wọ WhatsApp group, láti wọ Telegram group. Àwọn èèyàn tún wọlé tán, wọ́n tún fẹ́ islamize ẹ̀. Kí ló dé? But èèyàn kan wọlé, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá gbogbo àwọn tó wà nínú group jà. Ó wá lọ sí inú inbox wọn, ó wá lọ ń sọ fún wọn, ó lọ ń bà mí jẹ́. Ó ní àkíní woman yẹn ń kọ yín, ẹ fẹ́ sọ Kùránì kalẹ̀ sínú group, ẹ fẹ́ sọ Kùránì kalẹ̀ sínú group, ipe kí wọ́n má listen sí mi, ipe àwọn ti sọ fún mi pé kí n stop program torí wọ́n ń gbàwẹ̀ lọ́wọ́. Who are you? Who are you? Ìgbà kọ́ làwọn Christian ti gbàwẹ̀. Kò sí Christian kankan tó sọ fún mi pé kí n stop program. Ṣé kò ń ṣe Ọlọ́run tẹ́ ń pè ní Christian ń pè ní? A máa ní pé àní ṣògùn kà mọ́ ẹni tó máa jẹ́wọ́ ò ní yé béèrè fún. Ó ló ń sọ, ó wá lọ ń sọ fáwọn èèyàn nínú group pé ẹ ti ní kí n má ṣe program ó, kí fi respect nítorí pé ẹ ń gbàwẹ̀ lọ́wọ́. Ó wá ń lọ sínú inbox àwọn èèyàn, wá lọ ń sọ̀rọ̀ oríṣiríṣi. Kí ló ń kọ yín gan? Ó ń bà wọ́n jẹ́, ó ń ràn àwọn èèyàn down. Ẹ ti gbàgbé pé kì í burúburú kó má kó ẹnìkan mọ́ ni, ẹni tó kù la ò ní mọ̀. Etí baba nílé, etí baba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Kí ló dé táwa Yorùbá burú báyìí? I am just using this as an example. Gbogbo ibi tí Yorùbá bá wà, tó bá rí Yorùbá ẹgbẹ́ tó ń gòkè, àti bó ṣe máa fà wálẹ̀ ló máa máa wá. Kí ló dé? Kí ló dé? Ta ló kó bá wa? Ta ló ṣépè fún wa gan? Ta ló fi irú ẹ̀ kàn wá? Àwọn tẹ bá rí Haúsá méjì, injury to one is injury to all.
Tẹ bá rí Igbo, injury to one is injury to all. Tó bá ní wọ́n fẹ́ pa èèyàn, Yorùbá ẹgbẹ́ ló máa tọ Yorùbá lọ tàn pa. Yorùbá ẹgbẹ́ ló máa mú Yorùbá lé àwọn agbanipa lọ́wọ́. Kí ló dé tí Yorùbá rí báyìí? Kí ló dé tá yí àwọn ọmọ Oòduà rí báyìí? Kí ló dé tá rí báyìí? Òun náà la ṣe ń bẹ Ọlọ́run lórí ọ̀rọ̀ Nàìjíríà tọ́lọ́run ò dá wa lóhùn, because ó mọ̀ wọ́n fi àwọn aṣáájú yẹn fi ṣe pàṣán lù wá, nítorí inú Yorùbá ò dáa. Ó dàbẹ̀ ni pé àwọn Yorùbá gan I deserve a good government, I deserve good leader, because àwa gógó fúnra wa á dá á dá. Ọlọ́run Olódùmarè, tí ń bá máa tún ní ayé ìwà tọ́lọ́run bá fún mi ní ayé ìkejì wá, èmi ò fẹ́ yà sí ìran Yorùbá. Tí ò bá ti lè dá mi sí ìran mi, kó sọ mí di ginúgbó, kí àwọn èèyàn máa gbatẹ́gùn lábẹ́ mi, kí n máa fi atẹ́gùn ṣe ọmọ aráyé lóore. Yorùbá ti burú jù. Ìlú tá a wà yìí, àwọn èèyàn máa lóyún, wọ́n á sọ fún ẹ pé obìnrin làwọn fẹ́ bí. Wọ́n á dẹ̀ sọ fún ẹ pé ìjọba yìí làwọn máa bímọ. Tó o bá lóyún sínú, tí Yorùbá bá mọ̀ pé o lóyún, ọgbọ́n bó ṣe máa di oyún yẹn mọ́ inú náà máa wá. Bó o ṣe ní bí láyọ̀ náà máa wá. Bó ṣe máa fi ọjọ́ ọ̀kúnlẹ̀ ní ẹ lára náà máa wá. Tó o bá lówó lọ́wọ́, tí Yorùbá bá mọ̀, Yorùbá lè rán agbanipa fún ẹ. Yorùbá ló máa rán ayé assassin sí ẹ. Yorùbá ló máa rán kidnapper sí ẹ. Kí ló dé táyé wá rí báyìí? Tó o bá ṣiṣẹ́ ṣiṣẹ́, tó fi owó ẹ ránṣẹ́ sílé, tó fún Yorùbá, Yorùbá bú ẹ. Owó tó tún fi ránṣẹ́ sí wọn, wọ́n á tún fi ṣoògùn fún ẹ pé káyé ẹ bàjẹ́. Kí ló dé táyé Yorùbá ṣe rí báyìí? Ta ló kó bá wa? Ta ló kó bá Yorùbá? Kí ta ló kó bá ọmọ Òdùà? Yorùbá máa dídì máa bẹ̀ ẹ́ láti bẹ́ ẹ ṣiṣẹ́, láti wọ inú ìgbésí ayé ẹ, nítorí pé wọ́n fẹ́ mọ ibi ìkọ̀kọ̀ ẹ kó lè já ẹ bọ́. Wọ́n fẹ́ mọ ibi ìkọ̀kọ̀ ẹ kí wọ́n lè já ẹ bọ́, kó lè já ẹ kulẹ̀. Kó ṣe pé wọ́n nífẹ̀ẹ́. Wọ́n máa dídì fẹ́ wọnú ìgbésí ayé ẹ, wọ́n fẹ́ wọnú secret ẹ, wọ́n fẹ́ mọ secret ẹ, so that wọ́n lè já ẹ bọ́, wọ́n lè lo against ẹ. Kí ló dé tí ayé Yorùbá rí báyìí? Kí ló dé tá rí báyìí? Kí ló dé tá dà báyìí? Kí ló dé tọ́lọ́run dá wa báyìí? À ń gbàdúrà kó lè gba nígbà tó pé inú wa ò mọ́. Ẹ worú ẹni tó lọ ṣerú ìwà bàjẹ́ nínú Telegram mi, ó dẹ̀ ń gbàwẹ̀, ó dẹ̀ ń hùwà bàjẹ́. Ẹrú kan tí mú ní bùgbà ẹrú, ó dẹ̀ lọ ń sọ fáwọn èèyàn, ó ń text, ó dẹ̀ ń sọ pé òun wọnú inbox àwọn èèyàn wípé àwọn ti sọ fún mi wípé kí n má ṣe program torí pé àwọn ń gbàwẹ̀. Ṣé kò ń ṣe orí òkè ilẹ̀ yìí ni Christian ti gbàwẹ̀ ni? Èèyàn mélòó ló pè mí lẹ́yìn tó sọ fún mi pé ẹ Christian ń gbàwẹ̀, kí n má ṣe program? Kí ló dé ta ṣe rí báyìí? Kí ló dé? Ṣé Ọlọ́run ò dẹ̀ rán wa ní gbogbo nǹkan tá à ń ṣe yìí? Òun náà ló fi jẹ́ pé à ń béèrè àrígbà, nítorí pé every time là ń ṣì béèrè. Kí ló dé táyé Yorùbá rí báyìí? Kí ló dé táyé Yorùbá polúkúmuṣu? Kí ló dé? Kí ló dé tẹ̀yìn ọmọ Oòduà ṣe rí báyìí? Kí ló dé tá a sùn ká ronú? Kí ló dé ta ṣe ń kọ̀lẹ̀kùn tí Ọlọ́run ò ṣílẹ̀kùn fún wa, nígbà tó jẹ́ pé gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ inú wa a máa fi sínú, àwa ṣó ayé, a máa ṣó ayé, holier than thou attitude? A ti gbàgbé pé a lè tan ènìyàn, a lè tan Ọlọ́run. Ìwọ tó gbàwẹ̀, kí ló ń ṣe lórí platform mi tí ò bá ń ṣe wípé òun tọra ẹ̀ náà ni? Kí ló ń ṣe lórí platform mi tí ìgbà tó mọ̀ pé ìgbàgbọ́ ẹ̀ ò gbé? Ta ló ń tàn? Ẹ máa pamọ́ sínú ilé, ẹ lọ máa wò ó. Ó ti tú ọ̀pọ̀lọpọ̀ ìgbésí ayé ṣe. Ẹ dẹ̀ fẹ́ máa ṣépè fún mi. Ẹ wá rò wípé èpè ń sọlẹ̀ sí jù. Ẹ mọ̀ pé kò ń ṣe gbogbo orí náà ń ṣépè fún. Ẹ rò pé ọ̀dẹ̀ ni mí. Èyí lẹ rò pé wọ́n bí mi. Ẹ mọ̀ pé tẹ́rin bá dọ̀rọ̀, ìrù ẹ̀ á lọ. Ẹ mọ̀ pé tírin bá kọrin, ìkan máa ń tẹ̀ fún kan ni. Ẹ mọ̀ pé ibi tó ti sọ pé kọ́ mu kọ́ mu náà ti sọ pé kọ́ filẹ̀. Ẹ mọ̀ pé nǹkan tó ń pè lóògùn ni nǹkan tó gùn tí ò ní òpin. Ẹ wá máa sọ̀rọ̀, ẹ máa ba èèyàn jẹ́, ẹ máa run èèyàn down. Èèyàn kì í ṣoríire lójú iṣọ́ ṣépè kéèyàn má ṣoríire fún Yorùbá ni. Ẹ máa téèyàn bá ń ṣoríire, even apart from me, kí ló dé ta ṣe rí báyẹn? A kì í fẹ́ kéèyàn wà progressive. Kí ló dé? A kì í fẹ́ kéèyàn ní ìlọsíwájú. Kí ló dé? Àwa allergic sí nǹkan rere ni? Ṣé àwa allergic sí nǹkan tó dáa ni? Ṣé àwa allergic sí wọ́n ní? Ṣé wọ́n sọ fún wa wípé ókè o, ìran Yorùbá, ẹ má ṣoríire ni? Kí ló dé ta rí bẹ́ẹ̀? Ọlọ́run Olódùmarè, mo fi wákàtí àti ìkúnlẹ̀ àbíamọ bẹ́ẹ̀, tó bá máa dá mi lẹ́ẹ̀mí, tó bá jẹ́ pé Yorùbá ló ìran èèyàn dúdú, ìran Odùduwà ló máa dá mi sí, dá mi ní inú igbó, káwọn èèyàn máa fi kọ́ máa ta ara mi gbatẹ́gùn, kọ́ máa gbatẹ́gùn lábẹ́ igi. Tó bá fi dá mi, má dá mi sí ìran Yorùbá mọ́. Yorùbá ti burú jù. We are wicked, we are too wicked. Kí ló dé ta fi rí bẹ́ẹ̀? Kí ló dé tí èrò inú wa burú?
Kí ló dé tí ó jẹ́ pé gbogbo nǹkan inú wa à ń sùn gan, aburú ló wà nínú wa, orí wa aburú ni? Òun náà ló fi jẹ́ pé Ọlọ́run fi àwọn leaders fi ṣe pàṣán lù wá. Tá à ń bẹ Ọlọ́run, ṣé àwa la ṣẹ̀tọ́ yẹn ni? Àdúrà mélòó ní ìlú yìí ń gbà? Àdúrà mélòó ní Amẹ́ríkà ń gbà? Àdúrà mélòó ní ìlú yìí ń gbà? Àdúrà wọn náà wà ní àwa náà la máa kú sí chọ́ọ̀chì. Inú wa dẹ̀ dúdú ju kí ló dálẹ̀ lọ. A máa kúrò nínú chọ́ọ̀chì yẹn náà. Mo ti lọ sí chọ́ọ̀chì rí nílùú yìí tí wọ́n dẹ̀ ń ṣe ìpèsè, tí àwọn ará ìjọ dẹ̀ ń rojọ́ wòlíì ẹni tó ní ìjọ, wọ́n dẹ̀ ń jẹ oúnjẹ lọ́wọ́, wọ́n dẹ̀ ń rojọ́ ẹ̀. Wọ́n ń jẹ oúnjẹ lọ́wọ́, wọ́n ń jẹ ìpèsè tó ń jẹ tó ṣe, wọ́n ń jẹ lọ́wọ́, wọ́n dẹ̀ sọ pé ìpèsè yẹn o láàárín wọn bẹ̀. Mo dẹ̀ dúró, mo dẹ̀ ń wò wọ́n. Àwọn èèyàn bú. Ṣérú àwọn yẹn lẹ fẹ́ kí n lọ máa bá jọ́sìn nínú church? Láàárín ibi tó ti ń jẹ ìpèsè, wọ́n dẹ̀ ń rojọ́ obìnrin yẹn pé, à má jẹ pèsè ẹ o, ó dàbẹ̀ ni pé ó ń lò ó fún nǹkan kan ni o. Láàárín ibi tó ti ń lò pèsè, ṣé church, irú àwọn church yẹn lẹ fẹ́ kémi lọ máa bá tò nínú ìlú yìí? Àìjọ èèyàn dúdú ni. Kí ló dé tá a rí báyìí? Kí ló dé tá a yé wa rí báyìí? Kí ló dé tá a fẹ́ ìlọsíwájú ara wa? Kí ló dé tá a fẹ́ tá a lè fọwọ́sowọ́pọ̀ ká wo ara wa sókè? Kí ló dé tó jẹ́ pé ìṣubú ara wa nínú wa máa ń dùn sí? Kí ló dé ẹlòmíì gan lè máa wọnú ilé, etí akẹ́ etí sílẹ̀ pé ìròyìn ibi ló fẹ́ máa gbọ́ fún ẹlòmíì láàárín ẹlòmíì, ìròyìn ibi? Òun ló fà á tí ọkọ àti ìyàwó ṣe ń fira wọn lẹ̀, tó ti jẹ́ pé wọ́n máa bọ́ ṣe fira wọn lẹ̀ yẹn, wọn ò lè gbèrò ore síra wọn. Wọ́n á máa rò pé o ti fi mí sílẹ̀, ire ò ní bá ẹ mọ́. Ìwọ ìyàwó, ó fẹ́ máa gbọ́, ọkọ fẹ́ máa gbọ́ rédèrèdè nípa ìyàwó tó filẹ̀, ìyàwó náà fẹ́ máa gbọ́ pé ayé ọkọ má ṣẹ́tù látìgbà tó ti filẹ̀. Wá ìta ṣe rí bẹ́ẹ̀? Kí ló dé ta ṣe rí bẹ́ẹ̀? Obìnrin míì tó bímọ míì á máa robi sí ọmọ ọlọ́mọ, ó dẹ̀ fà káyé ọmọ òun da, á máa fi wá wa, á máa fi bà tàwọn ọmọ wa jẹ́. Kí ló dé tí àwọn Odùduwà rí báyìí? Kí ló dé tí ayé wa rí báyìí? Ìjọ́ wo la fẹ́ change? Ìjọ́ wo la fẹ́ yí padà? À ń fi ìwà wa fi ń ba ìgbésí ayé ara wa jẹ́ tá a mọ̀. À ń fi ìwà wa fi ń ba ìgbésí ayé àwọn ọmọ wa jẹ́. À ń fi ìwà wa fi ń ba ọjọ́ ọ̀la wa jẹ́. À ń fi ìwà wa gan fi ń kó bára wa láti fìyà jẹra wa lókè lọ́hùn. Òun náà lọ́lọ́run la ṣe ń pe Ọlọ́run tí ò ṣe dá wa lóhùn mọ́. Òun náà lọ́lọ́run ṣe ń fi ìjọba àyè ìjọba ìyà ìjọba tó fi ń jẹ wá. Òun náà lójú wa fi ń ráre débi fi ń pa wá. Òun náà ni àwọn tó jẹ́ wípé àwọn tí wọn ò ṣe níbi pẹpẹ náà ń jẹ nídìí pẹpẹ, nítorí pé inú wa burú. Ejò àkekèé ìkàmùdù ló ń gbé nínú àwọn ọmọ Oòduà. Kí ló dé ta rí bẹ́ẹ̀? Kí ló dé ta rí bẹ́ẹ̀? Kí ló dé tí inú wa ò kí ń dùn sí ire? Kí ló dé ta rí bẹ́ẹ̀? Kí ló dé tá à ń fi orúkọ Ọlọ́run pamọ́ tó jẹ́ pé nǹkan tó wà nínú wa àkísà ẹlẹ́gbin ni? Kí ló dé? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èmi ti gbà ibi tí Ọlọ́run dá mi sí níwà yìí mọ́ nísìnyí. Mo ti gbà á bó dá mi sáàárín àwọn èèyàn dúdú. Èèyàn dúdú bá ṣe rí nínú wa ṣe rí, mo ti gbà. But ẹni tí ayé ẹ̀ bá ti bàjẹ́, kó má fi tiẹ̀ bà tèmi jẹ́. I am not begging anybody to come on my platform. Ẹni tó bá ti mọ̀ pé faith òun ò gbé, má wá sí platform mi. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé orí platform yìí náà la wà tí Kírísítẹ́nì gba àwẹ̀ tí ò sí wàhálà. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run àwẹ̀ tẹ́ ń gbà kò rán ọ̀pọ̀lọpọ̀ ní iṣẹ́ tí wọ́n ń ṣe. Please, tí faith ẹ̀ ò bá gbé, má wá. But generally, Yorùbá aburú, abògìrì, aburú, ìwà wa ń rùn, ìwà wa dọ̀tí, èrònú wa burú, akékèé ejò ló ń gbé nínú wa. Òun náà la ṣe ń béèrè tá a rí gbà, nítorí pé gbogbo ìgbà la ń ṣì béèrè. Àfẹ́ oríire fọ́mọ làkejì. Bọ́mọ làkejì bá ń ṣe oríire, ó máa ń dàbẹ́ ni pé wọ́n ń gún wa lẹ́gùn lára ni. Kí ló dé ta ṣe rí bẹ́ẹ̀? Kí ló dé táyé wá rí bẹ́ẹ̀ yẹn? Kí ló dé? Kí ló dé? Ọlọ́run Olódùmarè, mo ń fi ti taratara tí gbogbo abiyamọ tọrọ, tó o bá máa dá mi sílé ayé yìí lẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí Yorùbá, dá mi ní gínúgbó káwọn èèyàn lọ máa gbatẹ́gùn lábẹ́ mi. Má dá mi síran èèyàn dúdú mọ́, má dá mi síran Odùduwà mọ́. Wọ́n ti burú jù, wọ́n ti burú jù, wọ́n ti burú jù. Ìlú ìwà àwọn èèyàn bẹ̀rẹ̀ ìrìn, wọ́n sọ fún ẹ pé àwọn máa bímọ lọ́la. Irú ẹ̀yin lẹ máa di oyún mọ́yàn. Ó ṣe jẹ́ pé gbogbo ìwà ìkà, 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 ẹ̀yin lẹ máa di oyún mọ́yàn nínú. Ẹ̀yin náà lọ́ máa kọ́lé sẹ́kọ̀ọ́ tẹ́ máa wá láti pa èèyàn. Ẹ̀yin lèèyàn máa ní property tẹ́ máa fẹ́ láti yanjú ẹ̀. Ẹ̀yin lẹ máa yọ ọmọ lọ́mọ ní wèrè. Ẹ̀yin lẹ máa sọ ọmọ dárìndì. Gbogbo ìwà bí ayé ọwọ́ yín ló kún. Ẹ̀yin lẹ máa ní kọ́ ọmọ lọ́mọ ń rìn lọ. Ẹ̀yin lẹ máa ní kí ìyá bẹ́ẹ̀ kí ìyá kó ṣe wàhálà lórí ọmọ, kó má jèrè ọmọ.
Ẹ̀yin náà lẹ máa ní kí obìnrin wà nílé ọkọ kó má rí ilé ọkọ gbé. Ẹ̀yin lẹ máa di oyún mọ́yàn nínú, ẹ̀yin lẹ máa séyàn nínú, tẹ máa ní kó má bímọ. Wá ìta yí ẹ Yorùbá ṣe rí báyìí? Wá ìtẹ́ ṣe rí báyìí? Ìjọ wo lẹ fẹ́ bọ́? Ìjọ wo lẹ fẹ́ bọ́? I'm not really stressing myself. Nǹkan tó ń ṣe kò get at me, kò dùn mí, but generally Yorùbá, tẹ bá ti rí èèyàn tó ti ń gòkè, bóyá tó ti ń climb ladder, ẹ béèrè ìyà tó ti jẹ, ẹ béèrè ibi tó ti ń bọ̀, ọ̀nà àti fà wálẹ̀ lẹ máa máa wá. Bó ṣe ìyà inú ìyà tó wà yẹn, ìyẹn ni ayọ̀ tiyín, ìyẹn ni ìdùnnú yín. Kó jí láàárọ̀, kó wá sọ pé kọ́kọ́kọ́, ẹ káàárọ̀, ẹ fún mi ní búrẹ́dì àtọbẹ̀, mo fẹ́ jẹun. Ìyẹn ni ẹ̀yin fi ń ṣọlá. Ẹ béèrè, ẹ gbàdúrà kóun fúnra rẹ̀ lè mú owó lápò rẹ̀ kó lọ ra búrẹ́dì. Ẹ̀yin afẹ́ jẹmáfẹ́ ayé tí ń fúnni ní oko ìdí ọ̀pẹ ro òun ni yín. Ẹ̀yin ọmọ Oòduà, afẹ́ ajẹmáfẹ́ ayó tí ń fúnni ní oko ìdí ọ̀pẹ ro. Béèyàn bá wá ń tọrọ oúnjẹ jẹ lọ́wọ́ yín, òun ni ìdùnnú yín. Ẹni tó bá ń lè jẹ, tó ń lè tó ń tó àṣírí ẹ̀ bò, òun ni ìbànújẹ́ ti yín. Ẹni tó bá kọlẹ̀kùn yín láàárọ̀ pé ẹ jọ̀ọ́, ebi ń pa mí, ìdùnnú yín ni. Ṣùgbọ́n ẹni tí ó bá lè jẹ, tó bá lè mu, òun ni ìbànújẹ́ ti yín. Kò dáa, àní bọ́ nínú ẹ̀ tá a bá yí ìwà wa padà. Ẹ̀yin tẹ́ wà ní òkè náà, tẹ́ ẹ bá yí ìwà yín padà, kẹ́ jáwọ́ nínú àpọ̀n tí ò yọ̀, kẹ́ gbómi lákaná, ẹ àní bọ́ nínú àwọn bad leader tá a bá jáwọ́, kí Ọlọ́run kó lè dá ìbínú ẹ̀ dúró. Èèyàn mélòó ni Haúsá tẹ rí nílùú yìí? Níjọ́ tí mo ti ń rìn, mi ò pàdé Haúsá. Tí mo pàdé, mo pàdé wọn nínú train. Wọ́n wá láti First Bank, wọ́n wá ṣe training. Wọ́n wá láti First Bank, wọ́n wá ṣe training ní London. Wọ́n sọ fún mi categorically pé àwọn ò lè gbé ní London. Mélòó la Haúsá tẹ pàdé nílùú yìí? Ìgbò wà, bọ̀ Yorùbá ló pọ̀ jù. Àwa dẹ̀ la wà yìí vù jù. Tó bá lọ sí Yorùbá community nínú ìlú yìí, o ti fẹ́ bà yí ara ẹ jẹ́ ni. Best thing ni pé kó wọnú ìlú, kó lọ bọ́ sáàárín àwọn tí ẹ gbédè ara yín. Tó bá gbé láàrin Yorùbá community l'abroad, o ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní bà yí ara ẹ jẹ́. Kí ló dé ta rí bẹ́ẹ̀? The worst thing ni pé ìwà tá à ń wù lókè lọ́hùn, tá a bá tún dé ìlú òyìnbó, a tún máa gbé ìwà burúkú yẹn, a tún gbé wọ̀ wá síbí. Tọ́lọ́run bá ṣàánú ẹlòmíì, á bọ́lẹ̀ díẹ̀díẹ̀. A gbé ìwà burúkú yẹn, a tún gbé padà wá síbí báyìí wá bá wọn. Ṣé wọ́n fi ṣe wá ni? Ṣé wọ́n fi ṣe wá ni? Kí ló dé ta rí bẹ́ẹ̀? Àwa la máa ní kó abiyamọ má jèrè ọmọ. Àwa náà la máa ní kọ́kọ́ má kọ́kọ́ kí ìyàwó má rí ilé ọkọ gbé. Àwa la máa ṣe oríṣiríṣi burúkú. Àwa la máa ṣàbúrú. Àwa la máa rèrò ibi. Àwa la máa gbé. Kí ló dé ta rí bẹ́ẹ̀? Please, please, ẹ jẹ́ ká ronú pìwàdà. Kàtà bá ń gbàdúrà kó lè gbà. Irú èmi sìn, mo kò sí mi tí rẹ̀ tó fẹ́ wàásù fún mi, torí pé mo ti rí àríṣà everything. Ara àwọn ìwà tó put me off nínú religion náà ni. Ara àwọn ìwà tó tí bá mọ̀ wípé n bá fẹ́ jọ́ ṣaka, kí n jọ́ ṣaka. Èwo lọ ṣaka ṣoko? Tí bá mọ̀ pé mo fẹ́ bọ́ Ọlọ́run rìn, kí ìwà mi bá Ọlọ́run rìn, kí má máa project ara mi àṣeyàn Ọlọ́run, kí ìwà mi dẹ̀ burú. I've seen a lot. So tí bá decide láti dá dúró, onítọ̀ ń pè mí ní káfírí. Ta ni káfírí nínú èmi àti ẹ? Ǹjẹ́ ìwọ òun tiẹ̀ mọ nǹkan tó ń pè ní káfírí? Èyí tẹ́ ẹ̀ lẹ́mi Ọlọ́run nínú, tẹkọ̀ tẹkọ̀ tẹkọ̀, ẹ fi funfun bojú, inú yín ṣókùnkùn. Ta ló lè dúró níwájú Ọlọ́run nínú gbogbo àwọn tó ń pèèyàn kan ní káfírí? Ẹ rò pé kán lọ sí church àbí kán lọ sí mosque náà fi ń sin Ọlọ́run ni? Ìyẹn kán náà fi ń sin Ọlọ́run o. Kí ni relationship tó wà láàárín ìwà àti Ọlọ́run ló matter. It's not the amount, it's not the time you go to church or you go to mosque. No. Babaláwo lè gbé ifá ẹ̀ dé ẹnu ọ̀run, kó wọnú ilé, kó wọ ilé ńlá, kí ẹni tó dẹ̀ jẹ́ orúkọ mọ́ Ọlọ́run lọ́ra, I'm telling you, kó má make heaven. I tell people I will not be surprised tí Fẹlá Aníkúlápó Kútì bá make heaven. Mi ò ní wà surprise, nítorí wípé gbogbo ìwà tí ẹ bá bá ẹkún dé ilé Fẹlá, ẹ lè bá ẹkún jáde, ẹ máa bẹ́ẹ̀rín jáde ni. Àtọmọ àtọmọ wèrè, àtọmọ asínwín ni Fẹlá máa gbà sílé. Kò mọ anybody yàtọ̀. Ó dẹ̀ máa tọ́jú wọn bí ọmọ ní. Nǹkan tó máa ṣe fáwọn ọmọ ẹ̀ ló máa ṣe fún ọmọ. A rí àwọn ẹlòmíì tí wọ́n ní irú ìwà ẹ̀ tó dẹ̀ pé wọ́n jórúkọ mọ́nà lára, wèrè ní gbogbo wọn, wèrè. Wọ́n dẹ̀ máa láwọn àwọn ọmọ Ọlọ́run. Please, ẹ mọ̀ pé mi ò kí ń sọ̀rọ̀ síyàn lórí platform mi, mi ì dẹ̀ fẹ́ sọ̀rọ̀ síyàn. Yorùbá, Ọlọ́run jẹ́ a bọ́, Ọlọ́run jẹ́ a bọ́ nínú ìwà burúkú, ìwà òṣì, ìwà rédèrèdè wa. Ọlọ́run jẹ́ a bọ́, Ọlọ́run kó ṣàánú wa.
Until tá a bá ronúpìwàdà, tí inú wa mọ́ sí àbúrò, tí inú wa mọ́ sí ẹ̀gbọ́n, tí inú wa mọ́ sí ọ̀rẹ́, tí a ṣe déédé pẹ̀lú ọ̀rẹ́, tí a rí ọ̀rẹ́ kínú máa bí wa, tí èèyàn kò máa ṣe rere kó máa jẹ́ ìtanú fún wa, a lè bọ́ lọ́wọ́ ìyà tí wọ́n fi ń jẹ mẹ̀kúnnù. Ẹ ṣé, ó dàárọ̀.